عاش من عاش مزموما خلائقه ولم يمت محمد بالخير مذكورا ولم يمت محمد بالخير مذكورا.
Èyí tọ́lọ́run tún ní kó sọ̀kalẹ̀ lójijì tí ó kàn wá kú á, òun náà ni ti Sheikh wa Sirajuddin Asukuna. Ọlọ́run kí ó bá wa foríjì wọn.
Àmín.
Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Àmín.
Bí ikú ṣe rí náà nìyẹn. Àfọ́ òní Tuhfatul Mawdudi ó ti sọ̀rọ̀ tí ó lágbára lórí ikú. Ńgbà tá a fà ti sọ pé khaza wa zaka tufuni limanunu wa kullu zi.
Kaza zaka tufuni limanunu wa kullu zi.
Naza halikun la yaqruranka naza.
Naza halikun la yagruranka nazahu.
Ayé ò ní parẹ́ lẹ́ẹ̀kan náà. Ẹnìkan lọ wọn rí mọ́, wọ́n padà gbọ́ kú ẹ̀. Àwọn èèyàn méjì kan, mọ́tò wọn kọlù tẹnìkan, àwọn méjèèjì jáde láyé. Àwọn kan ń bọ̀ láti ibì kan, gbogbo wọn wọ́n kó sọ́wọ́ àwọn tí wọ́n ń pa ni wọ́n pa wọ́n. Ẹyọ kan, èjì, ẹ̀ta, mẹ́rin, ní kọ̀ọ̀kan ní méjì méjì bẹ́ẹ̀ bí kú ṣe pa gbogbo ayé tán náà.
Kaza wa zaka.
Tufuni limanunu wa kullu zi.
Bí ọ̀rọ̀ àlùfáà Azukuna ṣe lágbára tó yìí pé ẹ̀mí wọn bọ́, bó ṣe wúwo tó, oògùn àìkú tọ́lọ́wọ́n bá ti fún wọn ṣe kọ́lọ́jọ́ tó dé, òun náà la kí wọn kú oríire sí. Torí kò pọ̀ nínú ẹni tí kìí sáré kóun má kú. Àmọ́ téèyàn bá ń gbé gbèsè pé òun ó ṣẹ́kù, tọ́lọ́run bá ti ní yóò kú ni, gbogbo ẹsẹ̀ tó bá ń gbé ìkankan ò ní lè gòkè mẹ́. Tá a ti ń gbé láti kékeré kò ní gòkè,